Still on justice for Mohbad, my beautiful and amazing people, no be small thing o. Make una come hear about second nurse wey we no know about on this Mohbad justice. So no be only Nurse Ogedegbe, abi na wetin una even call am, Feyisara, na im attend to Mohbad. They say another nurse dey again o. Hey, my people, wonders dey say e shall never end. On this justice for Mohbad, as day dey break, na different updates na we dey come out come hear. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Keys, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Pertinent questions. I want to know the DNA. I want to know the paternity. I want to confirm the paternity of that child. And I want to know, I want answers as to what happened to my son that very day. So Baba now opened the floor. He said he will appreciate if the floor is given to those who have not asked him any question before. He wants to hear from those who haven't had the opportunity to ask him questions. He wants them to come up, ask him, and he will be available to answer them. At this point, I just would like to enjoin all of us, once you have been put up, please let us compress all our questions together, make it brief and go straight to the point. And if you know that your question has been answered by previous person, by Baba already, there is no need for you to come up to ask that same question again, so that we can manage time and ensure that this conversation go on smoothly. Thank you very much, ladies and gentlemen. Miss Abike TV, can we have Miss Abike TV? You're welcome.
Yeah. Ẹ káalẹ́ bàbá Mohbad, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ ma.
Yes sir, ẹ kú ọ̀rọ̀ ọmọ sà.
Yes, ma.
Yeah, èmi ò ní questions fún yín, but mo fẹ́ sọ̀rọ̀ nípa nurse, nípa nǹkan tí nurse yẹn tó sọ ní coroner inquest, bó ṣe yé èmi sí àwọn ọ̀rọ̀ tó sọ yẹn. Nọ́ọ̀sì yẹn, èmi fẹ́ gbà pé Tuesday ni nọ́ọ̀sì yẹn wá bíbẹ̀ yẹn. Mohbad ó ti kú látijọ́ Monday. Bí nọ́ọ̀sì yẹn bó ṣe dénú ilé yẹn, kì í ṣe Mohbad ni nọ́ọ̀sì yẹn treat, kì í ṣe Mohbad ni nọ́ọ̀sì yẹn treat. Nọ́ọ̀sì yẹn jẹ́ ká mọ̀ pé òun ò rí àdúrà sí ojú ní gbogbo time tóun fi wà nínú ilé yẹn, ó lóun ò rí àdúrà sí ojú. So ó dẹ̀ nígbà tóun fún ẹni tóun fún ní abẹ́rẹ́, ó lẹ́ni yẹn sọ pé orú abẹ́rẹ́ wo ni òun fẹ́ fún òun. Ó dẹ̀ tún ní pé ẹni yẹn ní à ó ń dun òun kóun yọ. Ẹ understand? So ó ṣò pé kò kí ń ṣe Mohbad because Mohbad ti kú látijọ́ Monday. Òun náà ṣe tan nọ́ọ̀sì yẹn pé káwọn lọ sí pharmacy, káwọn lọ get abẹ́rẹ́ DJ Bami. Nọ́ọ̀sì yẹn dẹ̀ tún jẹ́ ká mọ̀ pé gbà tóun dé ilé yẹn pé òun bá omi nílẹ̀lẹ̀, omi tó fi ń mop ẹ̀jẹ̀ tí ó wà ní gbogbo lẹ́lẹ̀ tó ti ṣẹlẹ̀ látijọ́ Monday. Omi yẹn ni nọ́ọ̀sì yẹn bá nínú ilé yẹn. Wọ́n tọ nọ́ọ̀sì yẹn jáde, wọ́n tọ nọ́ọ̀sì yẹn jáde lọ sí.
Miss Abike TV, are you there? Miss Abike TV, can you ask your question so that we can go to the next person, please? Miss Abike TV? All right. While we await for Miss Abike TV to ask a question, we would like to go to the next person, which is Miss
Okay, can I finish my submission, please?
Ladies and gentlemen, again,
Sorry, please. Tarzan, sorry. Abike,
Can I please finish my submission, Mr.
Yeah, Please, you are going to, please, question, please, just question.
Olade? Thank you.
Just question, no need to narrate what happened. Just ask questions.
Oh, okay, okay, okay.
Thank you.
Okay.
Go ahead. Please, any people that might not to come up, please kindly send your question to my DM. We are going to read the question if you can come up. Thank you.
Daddy Mohbad, ṣé can I go ahead, please?
Yes, go ahead, go ahead, go ahead.
Okay, thank you. Yeah, Daddy Mohbad, ẹ má bínú sir. Ìgbà tí ní court, ẹ jọ̀ọ́, ṣé wọ́n sọ reason tí DJ Bami tí ò ṣe fún yín ní doctor's report yẹn, doctor's report tí wọ́n fún wọn? Because wọn ever sọ fún wa látijọ́ yìí pé àwọn gba doctor's report. Ṣé wọ́n sọ reason tí Wùmí àti DJ Bami tí ò ṣe fún yín ní doctor's report yẹn?
Kò sí ẹni tó sọ̀rọ̀ nípa doctor report nínú wọn rárá. Tí ò bá sí ti nọ́ọ̀sì sí ló jẹ́ ká mọ̀. Nígbà tí àwọn ọlọ́pàá náà ṣèwádìí lọ sí pẹ́lẹ́ hospital, wọ́n ní wọ́n fún wọn ní doctor report pé ó ti kú, kó gbé lọ sí morgue. Lẹ́yìn ọlọ́pàá àti nọ́ọ̀sì ló ṣe jẹ́ ká mọ̀ pé DJ Bami ló tẹ́wọ́ gbà ni ó fúnyàwó ohun tí ò bá ti ṣe ojú wọn ní òkè ní di òkè sọ. So ó jẹ́ ká mọ̀ pé wọ́n fún wọn, wọ́n dé advice wọn pé wọ́n gbé lọ sí morgue pé ní wọ́n gbé wá sí. So ara ibi tí èmi náà ṣe wọ gbogbo àgbáyé wọn bá wà wò pé kí ló lè fà á lọ́bi gbé padà wálé. So ẹni pé ìyàwó bá dìbò lọ́dún sọ pé ọjọ́ 4 Jésù jí dìde ní ìlú kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ta ló ẹ̀ bán tí ó jẹ́ kí Jésù jí ọmọ yẹn dìde? Ẹni tí ẹni tó wà ìbámu yẹn ká mú báyìí. So gbogbo àwọn kinní wọ̀nyẹn, àwọn náà ibi tí wọ́n ti ń gbọ́ pé nínú ìwà ibi wọn lọ́lọ́run ti ń tú wọn láṣẹ. Kí ló ń gbé òkú yẹn lọ lé lọ ṣe hospital kìíní, hospital kejì? So nínú testament tí ìyàwó náà dẹ́ nǹkan ti pé after one nurse on the midnight, the midnight my husband die. Ẹ wọ gbogbo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn, kò sí èyí tó bára wọn mu. So àmọ̀dé díje bá ní lè gbà ó dọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ló lè fún ìyàwó, torí díje bá ní náà tẹ̀lé wọn gbogbo tí a lọ, wọn náà dájọ́ wà ń bẹ̀. So ọmọ ló wà wọ́n béèrè.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, Daddy Mohbad. So àti pé dókítà yẹn jẹ́ ká mọ̀ pé Mohbad ti wà ní stage 2, ó ti wọ rigor mortis nígbà tí wọ́n gbé wá sí hospital yẹn. So ó ṣò pé kò kí ń ṣe Mohbad ní nọ́ọ̀sì yẹn treat nìyẹn. Wọ́n rí 2 hours ẹ̀ ní nígbà tí nọ́ọ̀sì yẹn jáde, because tó bá yẹ pé Mohbad kú ní within 2 hours tí wọ́n gbé dé hospital yẹn, kò ní wà ní stage 2. So reason tí wọ́n dẹ̀ ṣe mú doctor's report sílẹ̀, ó possible kí doctor yẹn ti kọ àwọn nǹkan tó wà lára Mohbad tí wọ́n observe lára Mohbad kan ti kọ sínú report yẹn, òun ni wọ́n ṣe mú sílẹ̀. Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ náà bá bẹ̀yìn, Daddy Mohbad, ẹ wò ó, ẹ mú Wùmí àdúrà dáadáa, wọ́n máa sọ nǹkan tó pa Mohbad jọ Monday. Ẹ ṣe é rí chat tí wọ́n chat Mr. Yomi yẹn, òótọ́ ni chat yẹn. Tẹ́ bá connect ẹ̀ mọ́ nǹkan tí wọ́n sọ fún wa pé Mohbad ó ti wà ní stage 2 nígbà tí wọ́n gbé lọ sí hospital, tí nọ́ọ̀sì dẹ̀ wá ní Tuesday tó lóun fún ní abẹ́rẹ́, tó ní pé ẹni yẹn ó bá òun sọ̀rọ̀, that means kì í ṣe Mohbad ní nọ́ọ̀sì yẹn fún ní abẹ́rẹ́. Wọ́n sẹ́.
Thank you.
Thank you very much, Ms. Abike. Ladies and gentlemen, Ms. Abike was asking Baba regarding if it was ever established at the court why the doctor's report was not given to Baba during that time. And Baba explained that nobody even told him anything about any doctor's report, that he was even curious that why would they have to take the body home after the hospital had already advised that he should be taken to the mortuary. He also stated that even though Mama Mohbad was saying in a narrative that he could still have reason, Baba said he believes that Jesus Christ can perform miracle, but somebody obstructed that miracle from happening by embalming the boy. And Miss Abike, thank you very much for your question. Now we will have Miss Modupe Elizabeth.
Please let us keep the question very small and let's keep it very short and straight to the point so that we can move at a faster pace. Thank you very much. Miss Modupe, let us have you. Madam Modupe, can we have you? All right.
Yemi, please the next speaker, please.
Modupe is Yeah, Miss Yemi, you can go ahead.
Okay, sir. Good evening, Baba. Ẹ kú ọ̀lẹ́, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Iṣẹ́ ọmọ àjìnà fún yín lórúkọ Jésù, sir. Bàbá, ìjọ ọ̀rọ̀ méjì mo kàn fẹ́ béèrè, sir. Nínú àwọn ọ̀rọ̀ tí Mummy Rich Grace ṣàlàyé, ó dà pé à ń gbọ́ pé nọ́ọ̀sì yẹn sọ wípé àwọn àti lọ́ọ̀yà Mohbad àti lọ́ọ̀yà tòun, gbogbo àwọn lọ sí police station láti gba report, pé wọ́n wá sọ fáwọn wípé police station bíi táwọn wá yẹn kọ́ ló yẹ káwọn wá, pé Àjà ló yẹ káwọn lọ. Ẹ jọ̀ọ́, bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀.
Mi ò mọ ìgbà tí àwọn lọ sí police station, ṣùgbọ́n èmi mo lọ sí police station pẹ̀lú body yẹn, pẹ̀lú ambulance. Dàrúṣà ló pe ambulance lóore tó dẹ̀ wá, wọ́n dẹ̀ yàrá ìjọ dé police station tó rẹ̀ kọ statement ebi sign ẹ̀. Ọlọ́pàá kan tó wá, ó sọ pé kó wọ́n fún mi. So mi ò mọ ti ọ̀dọ̀ wọn bóyá bà tí wọ́n gbé kúrò ní lọ sí police station. Ètò tí èmi lọ, wọn ò fún mi ní police report. A kàn fi ìgbàgbọ́ gbé lọ sí mọ́ṣúárì mi. Gbàtà lè dé mọ́ṣúárì lọ sọ pé wọn ò lè gbà láìsí police report and doctor report. So ìta gbangba ni wọ́n gbé òkú Mohbad sí ní Ìkòròdú General Hospital. Ìyẹn ni mo fi sọ pé home forensic ó wà very very important lórí ọ̀rọ̀ yìí, àbí kó sọ date yẹn, kọ́ lọ mọ tó ṣẹlẹ̀ ní General Hospital. Gbogbo irọ́ tí ẹlòmíì pa ẹ, bàbá ló lọ́ra gbó sí ọ̀dọ̀ ló ṣe báyìí, gbogbo àṣírí yẹn máa tú. Mo sọ pé kò sí ìlọ tí mo fẹ́ irọ́ ṣe ní tèmi ò bá dẹ̀ mọ̀ díẹ̀, mi ò ní sọ, torí mi gbọdọ̀ fún yín ní bó díṣọ́ lórí ọ̀rọ̀ kú Mohbad. Ó ń ká ẹlòmíì lára jù mí lọ ní kò láyé kí tí wọ́n bọ́ síta kí fún àwọn èèyàn. Ìyẹn ló fi ń dùn mí ní kó máa kọ́ kó máa rí kó má sọ rárá. So èyí tí mo rí nìyẹn, police ò fún wa ní report, bóyá ó dẹ̀ ti gbé lọ kémi tó dé o. Òtún tèmi tí mo rí ìrìnàjò tí mo rí, ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Thank you very much, Baba.
Mr. Tarzan, please hold on, sir. Ẹ jọ̀ọ́ bàbá. Àwọn interview tí girl yìí ṣe ní TVC, Arise àti BBC, ẹ jọ̀ọ́, if it is possible, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Sanshitu kí wọ́n bá wa listen sáwọn interview tí girl yìí ṣe, kí wọ́n lè mọ irọ́ tí ọmọ yìí ń pa kiri. Torí wọn kan ló sọ lórí tí bí a TVC rárá pé nọ́ọ̀sì kan sùn, ó sùn pẹ̀lú yín mọ́jú kí nọ́ọ̀sì míì tó dé lọ́jọ́ kejì. Dàtí pé nọ́ọ̀sì tó sùn mọ́jú yẹn ló wá parí iṣẹ́ ni àbí tó dé lọ́jọ́ kejì? Because tẹ́ bá sọ wípé, torí o sọ pé your husband is fine until the nurse came, ó dẹ̀ tún sọ wípé nọ́ọ̀sì kan sùn mọ́jú before the second nurse tó ń bọ̀ láti Kútọ́nù tó dé lọ́jọ́ kejì. Èmi mi ò mọ àwọn tíṣà tó ń tíṣ ọmọ yìí o. Mi ò mọ àwọn tó ń kọ́ ọmọ yìí tó kàn ń parọ́ lọ́tún, parọ́ lọ́sì, tó fún ẹ ní script oríṣiríṣi tó ń kà. Wá gbọ́ ohùn mi, àti wọ́n ní o, àti Ìyábọ̀ Òjó tó ń rán ẹ níṣẹ́ kíṣẹ́ jáde, gbogbo yín iná Ọlọ́run máa jó gbogbo yín pátápátá tẹ mọ̀ sí kú Mohbad pátápátá. Gbogbo yín iná Ọlọ́run máa jó, kò ní sí kọ́nu yín tó máa fara rẹ lọ o. Ṣebí àwọn ẹbí ẹ náà ti sọ ní kóòtù nígbà tí kòrónà kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ẹ Ìyá Túndé, ẹ ọdún 3 àwọn ṣì ń fà ókè kò kẹ́ wá máa wo ibi tí Ọlọ́run máa gbà yọ sí yín. Ẹ ṣé gan ni. Mr. Tarzan, continue. Thank you, sir.
Thank you so much, Miss Yemi. God bless you. Ladies and gentlemen, Miss Yemi was trying to know if Baba was aware of lawyers going to the station to get report, police report.
Baba said he was not aware of anybody, that he only took the body to the police station. Now, ladies and gentlemen, let me quickly point this out that in the deposition made by the Nurse Feyisara, she mentioned there in that deposition that her own lawyer and Mohbad's lawyer and DJ Bami went to the police station in their quest to obtain a police report. She also said in that same deposition that any question regarding death certificate, regarding police report, that those lawyers, especially Lawyer Falade, will be able to explain better. Miss Yemi also, she talked about all the interviews Wunmi has made in the media lately, asking that Baba should ensure that Lawyer Sanshitu get a hold of all of that. But I can answer that Lawyer Sanshitu will leave no stone unturned in this matter. They are paying attention and they know what to do. Thank you very much. Official Wow, can we have you? Let us remember to keep our questions short and straight to the point so that Baba can answer us precisely. Thank you very much. Can we have you, ma'am?
Hello, sir. Ẹ káàsán, sir. Daddy, nǹkan tí mo fẹ́ béèrè ni pé nínú nǹkan tí mo fẹ́ béèrè náà, ní àwọn lady tó mummy tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti béèrè question yẹn. Tá a bá jẹ́ pé a pa gbogbo nǹkan tí àwọn èèyàn yìí tí wọ́n ti ń sọ àti nǹkan tí nọ́ọ̀sì yẹn sọ, pé ẹ lérò wípé ní tí màá gbọ́ tó sọ yẹn náà ni màá tún fi gbogbo kẹ́kẹ́ béèrè o. Mo mọ̀ pé ẹ̀ sí bẹ́ẹ̀, daddy o, mo mọ̀ pé ẹ̀ sí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òye ni àgbà náà máa ń wò. Tí ẹ̀ràn bá sọ̀rọ̀ pé nígbà tí wọ́n pé Darosha gangan, ó sọ nínú kínní TCC ẹ̀ pé òkú pé kínní pé dókítà sọ fún wọn pé ó ti wà ní stage 2 nígbà táwọn débẹ̀. So ṣé ẹ lérò, daddy, wípé Mohbad kọ́ gbọ́ngàn ni nọ́ọ̀sì yẹn gbọ́ngàn attend sí?
Thank you very much, Mr. Official Bao. Baba will now respond to you, sir.
Ṣe rí, èmi ò pẹ̀lú ìwòye tèmi, ó ní because nọ́ọ̀sì yẹn, àlàyé tó ṣe, ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó ń fẹ́ fún ní injection, wọ́n ní kó bọ́ sí yàrá kejì, ẹnìkan ló fọwọ́ gbé, ló fọwọ́ ló fẹ̀gbẹ́ tì í, which is DJ Bami, lọ sí yàrá kejì yẹn. Ní ká gbà wípé kò bá gbẹ tó treat, but stage tí ó wà, kò yẹ kó jẹ́ auxiliary nurse ló máa attend sí ẹni tó fẹ́ fún ní tetanus.
Nobody drop me again o.
Hello? Can you hear me?
Baba, go ahead, sir. Go ahead. Go ahead, sir.
Now, ẹni tí wọ́n fẹ́ fún ní just tetanus injection, oníkálukú òun rí ọwọ́ èrò òun ò ní wá, torí pé òun ò tiẹ̀ treat ọwọ́ rárá, torí ibi tí nǹkan kan àyàn ló ní òun ò tiẹ̀ treat ọwọ́ rárá, but bóyá tetanus lè wọ bẹ̀ lòún treat. Ẹ̀yin lè wá wọ́n tó sọ pé tetanus ló fẹ́ treat.
O fẹ́ gbé lọ báyìí kó gbé sí.
Ẹnìkan ló fọwọ́ rọ̀. So that means ó ti weak almost 24 hours tó ti need the nurse, kò sẹ́ni tó attend sí. But nurse jẹ́ ká mọ̀ wípé òun báyàwó ẹ̀ lọ́dọ̀ ẹ̀ ni, ó ń domine lórí, òun ò lè stop ẹ̀. Wọ́n ní as usual, bó ṣe máa ń domine lórí nìyẹn. So ó jẹ́ nǹkan tí mo mọ̀ pa ẹ̀ ní tí ò wá dẹ̀ yé mi, kò yé mi, bóyá wọ́n lè kò yé èmi pẹ̀tọ́ tó ń sọ kò tí mo rí dìmú bẹ́ẹ̀ ni pé kò yẹ kó attend sí rárá, because tetanus injection ló fẹ́ gbóhùn ẹni tí wọ́n weak dé level pé kò lè dárìn sí yàrá kejì, ẹnìkan ló fẹ́ gbé gbé wọlé. Ó ní agbára ẹ̀.
Thank you very much, sir. Baba, thank you. The gentleman was asking If Baba thinks that it was a different person that the nurse was attending to. And Baba just said, basically, he wouldn't be able to say. He said, even let us assume that it was a different person, that the nurse was not supposed to even attend to that patient. It was an emergency case, seeing that he was being supported to go into a different room. Baba said, at that point, the nurse should have referred to a hospital. Thank you very much. Now we will have Mr. Ishak. Thank you, sir. Go ahead, sir, Mr. Ishak.
Ẹ kúrọ̀lẹ́ o, bàbá.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes. Ṣe rí bẹ́ẹ̀ ṣe dáhùn ìbéèrè tí wọ́n béèrè tó ń sìn, inú mi dùn torí pé ẹ jẹ́ ká nígbàgbọ́ lẹ́gbò, ẹ jẹ́ ká believe, because ní táwọn yẹn náà ń sọ à close ẹ̀, ó possible, there is possibility, but káṣá àgbà tí nọ́ọ̀sì sọ ká tiẹ̀ sọ̀rọ̀ lé lórí òun lẹ sọ. Inú mi dùn fún yẹn, but mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín sà. Ọmọ yín tó jẹ́ olóògbé, ẹ̀ẹ̀mélòó lórí àti sí injection lójú yín rí tẹ́ ẹ dẹ̀ dá omi lé lórí?
Kò ṣẹlẹ̀ rí. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni Mohbad sick nígbà tí mò ń tọ́jú ẹ̀ o, nígbà tó pé 7 years. Sickness tó dẹ̀ sick ní àkókò yẹn, ó dẹ̀ pé typhoid fever ni. Ó vomit, ó dẹ̀ pé nurse dẹ̀ treat ẹ̀, ó dẹ̀ wà lálàáfíà. Mi ò rí in that church.
Ẹ̀ẹ̀mélòó ni àdúrà ẹ ṣé bàbá, ẹ̀ẹ̀mélòó ní àdúrà ti pè yín wípé à ẹ̀gbọ́n òun ó rí àti sí injection o, àwọn da omi lé lórí?
Kò pè mí, kò pè mí rí. Ohun tó máa ń gbé mi wá sọ́dọ̀ wọn, even níwà tí wọ́n kó lọ yẹn, ẹ̀ẹ̀mẹ́ta mo débẹ̀ ní láyé. Ìjọ kẹta ni mo lọ gbé òkú ẹ̀yìn. Ẹ̀ẹ̀kan ni mo sì lọ sí tí wọ́n bẹ̀ ẹ̀ẹ̀kan. Ìjọ kejì mo ní bá wọn gbé ṣíà, so wọ́n invite mi pé à wọ́n máa fún ní injection owó lórí àti nù mi ò gbọ́.
Ẹ jọ, ṣé mummy Mohbad bá yín sọ̀rọ̀ wípé bóyá wọ́n gbọ́ pé àdúrà rí àti sí injection, wọ́n wá ń da omi lé lórí rí?
Kò sẹ́ni tó bá mi sọ anything nípa ọ̀rọ̀ ikú Mohbad. Kò sí, wọn bá mi sọ anything. Kò sẹ́ni tó pè mí, ìyá Mohbad ò pè mí, anybody ò pè mí. So àbúrò mi ló kàn try láti unite pé kí a jọ wà together. Within that period, ìyá Mohbad fún ọ láàyè, torí ó ń jẹ́ ká sọ wípé ẹ bá sọ pé wọ́n fẹ́ bá àdúrà sọ̀rọ̀, á ló ń sùn lọ́wọ́, aládùúrà ń sùn lọ́wọ́. So bó ṣe kọ́ àdúrà títí kúrò ní láàjọ wà together. Ẹ ṣe mọ́.
Last one, sir. Ẹ jọ, ṣé lẹ́yìn ìgbà tí Mohbad ṣe aláìsí, ẹ jọ, ṣé ẹ pe lọ́ọ̀yà ẹ̀ rí kẹ wá béèrè wípé gbogbo properties ẹ̀, àbí ẹ pe anybody nínú wọn wípé kán jọ mọ́tò ẹ̀ àti gbogbo nǹkan ẹ̀, àbẹ́ ẹ pe meeting pé ká máa bọ̀ lọ́dọ̀ yín pé ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó kú?
Sà, ní ìgbà tí ó kú, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, sà?
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tí ó kú ní ọjọ́ yẹn gangan, because ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé ọmọ yìí, ilé kan ṣoṣo tí mo mọ̀ mọ́ ni, but bó ṣe dé láti tọ́ ló sọ pé, "Ah, daddy mi, wọ́n ti ralẹ̀ lórúkọ Liam." Ọ̀rọ̀ yẹn dùn ló fi sáré sọ fún mi pé, "Ah, daddy mi, wọ́n ti rí ilẹ̀ tí mo tún ní kán sọ, wọ́n mà lọ forúkọ Liam sí i." Ó ti sọ̀rọ̀ yẹn fún mi nígbà tí mo gbọ́ pé lọ́ọ̀yà lélẹ́yìí.
Baba, Baba.
Olùkọ́ ni wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ ibi tí two plots wà?
Bàbá, lẹ́yìn ìgbà tó kú.
Hello, sir. Hello, sir.
Ẹ kúrò ní mo kọ́ fún yìí, mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé hello.
Baba.
Because Hello.
Baba. Hello, Baba. Hold on, sir. Hold on. Mr. Ishak, thank you very much for those brilliant and critical questions you have had asked earlier. And you see, any Baba had said before now that anything property is not in his purview right now.
That have to do with property is not looking into it right now, sir. So thank you very much for those questions.
Thank you.
So thank you, sir. Ladies and gentlemen, Mr. Ishak came up and he asked some salient questions. He asked Baba, he said, "Baba, does your child Mohbad have a history of being poured water on after getting any injection whenever he was sick?" Baba categorically said no, that the only